Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hi guys, orúkọ mi ni Tèmídayọ̀ Amusa, òṣèré orí ìtàgé ni mí, olórin ni mí. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ láti wà ní ibi báyìí lénìí. And what are we doing here today? It is the grand opening of My Baby and I.
Dédé sọ wípé déédé o, òun gangan yọ Pablo déédé o, òun gangan àyànfẹ́ Elédùmarè, ẹni Ọlọ́run yọ́nú sí. Déédé o, òun gangan, déédé o, òun gangan àyànfẹ́ Elédùmarè, ẹni Ọlọ́run yọ́nú sí. Ẹ bá kí Rónkẹ́ Òdúsọ̀yà. Rónkẹ́ ṣọmọdé mọ̀jọ́mọ̀jọ́. Rónkẹ́ Òdúsọ̀yà orí ọdí ẹ dédé óyá dédé o òun gangan Yẹmí dédé o òun gangan yọ Pablo àyànfẹ́ Elédùmarè, ẹni Ọlọ́run yọ́nú sí. Dédé o òun gangan dédé. Rónkẹ́ Òdúsọ̀yà ṣọmọdé mọ̀jọ́mọ̀jọ́ ilẹ̀ màmá rere òṣèlú oríṣàgé nítorí iná Pablo sọ wípé oúnjẹ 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 dédé oúnjẹ yọ Pablo oúnjẹ èèyàn ta alájà alájà bímọ́lá oúnjẹ ìjọba bá so. Àwọn sọ̀gá ńlá, àwọn sọ̀gá ńlá. Ó yá sọ pé ìdídowó gbowó bá mi ṣeré, ìdídowó, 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 ìdídowó kẹ̀kẹ́. Ìdídowó gbowó bá mi ṣeré, máníjà Pàṣọ máa gbowó bá mi ṣeré, máníjà ọ̀gá ńlá ṣeré bá mi ṣeré. Ìdídowó ti wá di babaláyé, ìdídowó ti wá di babaláyé, ìdídowó ti wá di babaláyé. Ìdídowó ti wá di babaláyé. Ìdídowó mo kí ẹ dáadáa sáwọn dákọ̀dọ̀kọ̀dọ̀ bàbá àgbàlagbà àwọn tí mega 99 àwọn tọ̀gá ńlá ìjayà ìjayà bàbá àgbàlagbà. Ó yá sọ wípé ẹ máa gbọ́ nítorí Pàṣọ ilé olókè méje, ilé olókè méje, méje méje. Ọ̀gá ńlá bàbá àgbàlagbà ni akọni bí ẹni ńlá yìí gbogbo ìjọba ọ̀gá ńlá o, ọ̀gá ńlá o, ilé olókè méje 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 méje, ọ̀gá ńlá méje méje kò ṣe fi tọmọdé ṣeré. Àgàgà ọmọ ìkókó, àgàgà ọmọ ìkókó. Ìjọba Pàṣọ àní àgàgà ọmọ ìkókó. Àgàgà ọmọ ìkókó. Ìjọba Pàṣọ mọ̀ èèyàn ti dédé, èèyàn ti yán Pablo, èèyàn ní ìdí owó. Àgàgà ọmọ ìkókó. Nítorí ọ̀gá ńlá sọ pé wàá rí mi lọ́la kò lè tán mọ́ nírọ̀. Ọ̀gá ńlá wàá rí mi lọ́la kò lè tán mọ́ nírọ̀. Sọ wípé onírọ̀ bá ṣàdé o, wọ́n sọ pé kò easy. Onírọ̀ bá ṣàdé o, wọ́n sọ pé kò easy. Àbùkù ń kọ́ lẹ́tà tó ní ọ́. Àbùkù ń kọ́ lẹ́tà tó ní ọ́. Ó yá torí ọ̀gá ńlá. Ó yá sọ pé ẹ̀ka. Ọ̀gá ńlá, Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, mo ní bọ́s àwa ti jọba. Rónkẹ́, Rónkẹ́ Odùsọ́yà, ìjọba, ìdílé owó, bàbá wa, ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, bàbá bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, ìjọba, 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 ẹ̀gbọ́n wa, bàbá wa, bàbá wa. Nítorí ọ̀gá ńlá jẹ́ ká sọ wípé máa gbọ́ná. Èmi ò gbàgbọ́ pé nìkan lè dìnà mi. Ohun tí mo mọ̀ ni pé Sátì ló lè ṣe ohun gbogbo. Ìjọba, èmi ò gbàgbọ́ pé nìkan lè dìnà mi o. Ohun tí mo mọ̀ ni pé Sátì ló lè ṣe ohun gbogbo. Èmi ò gbàgbọ́ pé nìkan lè dìnà mi. Ohun tí mo mọ̀ ni pé Sátì ló lè ṣe ohun gbogbo. Ìwọ ò gbàgbọ́ pé nìkan lè dìnà rẹ. Ohun tí mo mọ̀ ni pé Sátì ló lè ṣe ohun gbogbo. Ṣá nítorí dédé gbogbo inú mi dùn Scott èèyàn tọ̀gá ńlá mo tún tẹnu mọ́ wípé àní sọ wípé dédé o òun gangan. Èèyàn ọ̀gá ńlá. Gbogbo inú mi dùn Scott ọ̀gá ńlá dédé o òun gangan. Àyànfẹ́ Elédùmarè ẹni Ọlọ́run yọ́nú sí. Dédé o òun gangan. Dédé o òun gangan. Àyànfẹ́ Elédùmarè ẹni Ọlọ́run yọ́nú sí. Nítorí ọ̀gá ńlá jẹ́ ká sọ wípé máa gbọ́ gbogbo kìràkìtà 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 Olúwa ló ní glory. Lọ́lá Margaret. Tìyẹn Táíwò. Táíwò súnmọ́ mi níbí báyìí o. Táíwò Táíwò súnmọ́ mi níbí. Alájà màmá rere mi. Alájà mi o. Alájà okú oríire. Alájà okú oríire. Yẹmi Yẹmi o. Yẹmi yé mo bá òde súnmọ́ mi Yẹmi. Alájà o. Alájà. Dédé dédé mi o. Dédé. Dédé bàbá àgbàlagbà. Yóò pọ̀lú o. Ẹ pariwo dédé bàbá o. Dédé bàbá o. Dédé bàbá o. Dédé bàbá o. Ẹ pariwo dédé bàbá o. Ó yá wá gbọ́ dédé mi o, òun gbọ̀ngàn. Àyànfẹ́ Elédùmarè ẹni Ọlọ́run yọ́nú sí. Dédé o, òun gbọ̀ngàn. Àyànfẹ́ Elédùmarè ẹni Ọlọ́run yọ́nú sí. Dédé, no Pablo. Gbogbo kìràkìtà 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 ṣe Olúwa ló ní glory. Ọ̀gá ńlá gbogbo wájúwájú Jésù lólògbò. Àní lélelélelélelélelélele. Àdúrà ló gba agbára kọ́. Ta ló lágbára àtòkò? Alá alá ló lágbára ọba títí lá. Àní ta ló lágbára Dédé aládó lágbára ọ̀wá. Ó yá bí kò sí bí kò sí bí. I can face you ọ̀gá ńlá. Sọlá Mọ́gẹ́ yé. Ọ̀gẹ̀rì tán. Because I know you my
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.